Ọ̀nà àdékò, ọ̀nà àdékò, ọ̀nà.
Eba.
Ọ̀rẹ́ mi.
Gbogbo ilé.
Àdúpẹ́.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun.
Ọ̀rẹ́ mi, àkàbọ̀.
A ṣe, ọ̀rẹ́ mi.
Wàláhì, àkàbọ̀. Ilé wa lè ti gbé dé jágbọ́.
Ah, mo lọ, mo dé o, mo ti lọ, mo ti dé lórí Ọ̀nà TV.
Yes.
Gbogbo ẹ̀yin fans ra àwa ní ilé àti oko.
Èyà.
Ibi ní àbá dé ká ẹ̀ mú àṣoríire. Èmọ̀ tí ní pẹ́ àtò àkọlé. Àtọ̀ ara mọ́tò, àtàrà òṣìṣẹ́ àti gbogbo ọ̀rọ̀ kí ìwà ara ibi gbogbo.
Ẹ Ọ̀rẹ́ mi, wàláhì. Wàláhì.
Ẹ mọ̀ wà ní dání
Wàláhì, àwọn wàláhì.
Ó jọ.
Ó jọ.
Ibẹ̀ jọ.
Àmọ́ ẹ káàbọ̀ ní abala adé lónìí.
Abala
Pàrònú rẹ̀. Àmọ́ wẹ́ inú rẹ̀ àti dùn jù. Abẹ́ ọ̀nà tí orúkọ rẹ̀. Wàláhì, orúkọ mi kí Idris Abdulkadir kan
Orúkọ mi kí Abdulke. Orúkọ mi kí Dr. Nine.
Orí rẹ̀ ti dùn tó gbàgbé orúkọ ara rẹ̀. Àmọ́ ẹ̀mọ́ bá ṣe náà. Ẹ̀mọ́ bá ṣe.
Apadàbọ̀.
Apadàbọ̀ tó wàláhì.
Apadàbọ̀.
Lókun o, ara ara ìmẹ̀sẹ̀ o, ọ̀nà bá ti èdè òkun o, ara ara ìmẹ̀sẹ̀ o.
Ara ara ìmẹ̀sẹ̀ ń lókun, ara ara ìmẹ̀sẹ̀ ń o, ọ̀nì bá ti hàn èdè òkun o, ara ara ìmẹ̀sẹ̀ ń o.
Ara ara wẹ̀mẹ̀sẹ̀ ń lókun o, ara ara wẹ̀mẹ̀sẹ̀ ń o, wọ̀ bá ti rọ́ èdè òkun o, ara ara wẹ̀mẹ̀sẹ̀ ń o.
Ara ara ìmẹ̀sẹ̀ ń lókun, ara ara ìmẹ̀sẹ̀ ń o, ọ̀nì bá ti hàn èdè òkun o, ara ara ìmẹ̀sẹ̀ ń o.
Ó yá, èdè òkun yìí mi gbọ́.
Ẹkún o, ẹkún pẹpẹ mọ́kún o, ẹkún o.
Òwe náà èdè òkun yìí mi gbọ́.
Ẹjẹ o, ẹjẹ bàbá mo wá rí o.
Ẹ káàbọ̀ padà.
Ẹ káàbọ̀ padà rí Ọ̀nà TV.
Lórí Ọ̀nà tí abala
Pàrònú rẹ̀. Wàláhì,
ọ̀rẹ́ mi, ayọ̀ ni mo rí ìrònú parẹ́.
Wàláhì.
Torí ní sèmi láyé tí apatẹ́sọ̀ kún gbòòrò.
Ó kún gbòòrò àmọ́.
Àmọ́ ibẹ̀ tí wóró Ọ̀nà TV.
Wàláhì, wàláhì, pàrònú rẹ̀ lórí mi.
Say no to hypertension.
Say no to hypertension, wàláhì.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, rántí ìtàn kan.
Ìtàn.
Láyé bàbá ra ẹ̀hún ẹ̀ ló kọrin. Ọ̀rẹ́ bàbá kan ìyàwó ẹ̀. Bàbá di ọ̀rẹ́ lójú.
Aláhùn.
Ọ̀hún kọlẹ̀ tí pọnà.
Ó kọlẹ̀ tí pọnà.
Ọ̀ anọ́rẹ̀ kan. Ọ̀nọ́rẹ̀ kan. Ọ̀rẹ́ rẹ̀ ibẹ̀ ti bọ̀ na wuhi. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ kọ́kọ́ ìrántí bẹ́ẹ̀ wú lóko. Pẹ́ wú ní. A ní dáhùn. A ní dáhùn.
Ok, aṣojú pé gbọ́.
Bàbá yẹn àti àkó.
Sórí bóyá yẹn ń kó wọn.
Yẹn ń jẹ.
Kai.
Ìjọ ìwẹ̀. Bẹ́ẹ̀ kì bàbá yẹn ti mí nílẹ̀ ó ní. Lágbájá mẹ́rì. Tóró mọ́ ike èyí kò lóko. Bẹ́ẹ̀ kò ṣe ewu ká bẹ́ẹ̀ wú.
A ò ní kò ní jẹ.
Adam.
Adam fi ṣe mẹ́ta.
Ó ti wú Adam. Bẹ́ẹ̀ kò ṣe lọ hí agídí rẹ̀. Ó kú ọ̀gá ti gbóhùn rẹ̀ ti bọ̀. Iṣu rẹ̀ ń dá kó ṣẹ̀ṣẹ̀ jẹ náà.
Ọwọ́ ti bá lónìí, ọwọ́ ti bá.
Ọwọ́ bá la.
Mo rọwọ́ bá bàbá yẹn.
Wà gbọ́.
Káṣe.
Bí bàbá yẹn ṣe gbé iṣu rẹ̀ kè. Gbìgbìgbì ayọ̀ òun ṣẹ̀ṣẹ̀ pa. Ó dá gbogbo iṣu wo ti jẹ náà. Á dá ibẹ̀ ahọ́n kò sàṣà.
Akókè sàlẹ̀.
Akódé.
Bàbá ìmọ̀ yìí lọ́rọ̀ yìí.
Bẹ́ẹ̀ kó èkó dé. Ọdún òkè
sọ. Kábọ̀ rẹ̀ yà ṣe ṣe.
Sọ tí mo lò. Èdè ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò ṣe ra. Wọ́n mọ̀ kú iṣẹ́ lónìí. Inú ìbò rẹ̀ ti họ́rọ́. Iṣu mo dá abẹ́ sásà. Ìmẹ̀rù jáde, ìmẹ̀rù jáde.
Iṣu mo bá gbóná.
Bẹ́ẹ̀ kò ṣe rí òní. Bẹ́ẹ̀ ṣeun. Arojú ahùnwà. Ọ̀rẹ́ mi, arojú Ahùnwà.
ahùnwà. Kábẹ́ ìṣe lọ.
Àpadàbọ̀.
Àpadàbọ̀ wa.
Àpadàbọ̀. Àpadàbọ̀.
Admission, admission, admission. Al-Azhar International College, located at Barracks Road, Lokoja, Kogi State, provides your children and worlds that unique opportunity to enroll into Montessori, nursery and primary school, junior and senior secondary school, Tahfizul Quran class and University of Cambridge A-level programs, as well as UK International General Certificate Education, among other programs. Come take advantage of our facilities and standard. We have well-equipped library, sporting facilities, conducive hostels and high-tech computer-based test center. Our teachers are Competitively well trained with up-to-date teaching methods at Al-Azhar International College, we train. Chance is our trademark. We set the standard. Others follow. Admission is on. School fees are highly competitive. For more inquiries, locate us at Barracks Road, Lokoja, Kogi State, Nigeria. Contact us on 070 30 28 47 79. Al-Azhar International College, grooming disciplined future leaders.
Ẹ káàbọ̀ padà.
Ẹ káàbọ̀ padà.
Kí kábàá ló balẹ̀ bá ń sùn.
Ẹ káàbọ̀ padà.
Ẹ ṣeun.
Bí nga bá yìí lọ wẹ́ bàbá ń wò ya wà bàbá tó kú. Eégún wà ó ti rí bí eru ti jáde pé ọ̀nì kó dàsùn ilé àkóńdé bá.
Wọ́n bó bàbá dá sí eru àjáde.
Èdò ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò sí rìn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àárín lórí iṣu rẹ̀.
Orí iṣu rẹ̀ ni mo dá yìí.
Mo dá yìí. Ó yẹ dé bẹ́ẹ̀ kó dúró lé. Àì bàbá ẹ pọ̀ mọ́ kùsẹ́ lómi ìwọ náà kò payọ́ rodo wọn. Lórí iṣu rẹ̀ mẹ́ra ìwọ náà kò padò kéré ìwọ náà kò padò dóró ẹ̀. Bẹ́ẹ̀ kò ṣe gbogbo iṣu ni bàbá kò yí abẹ́ kí ajomọlẹ̀ jígí. Bàbá eri iṣu jẹ ọ̀nà yà wá ní orí iṣu jẹ iṣu kálẹ̀ àtọ́kù.
Aláwọ̀ ara yìí
Inú ibi tí jòmọlẹ̀ yé wà kí èyí ti dà lọ.
Ojú bàbá ti rò.
Ara ti kan bàbá. So eye yìí ẹ̀fẹ̀ ń nìjẹ iṣu méjì kì í kó ra tó wọ́n ṣe bí ó ṣe ọ̀sẹ̀ padànù iṣu ẹkùn sàkànkè. So eléyàwó káfẹ́ mú parójú rẹ̀ àdìkọ́ mọ́kọ́ tó wọ́n arójú ahùn wa.
Wàhálà
So a ní ìbámu rè lọ́sẹ̀ lórí Ọ̀nà TV. Gbogbo ẹran mi kò ra gbogbo ọmọ fásitì alílé lóko láyé odi àti lóyìnbó. Àwárí gbogbo ẹ̀ ṣe àtọ́jú wọn ìfẹ́ sẹ́ra tamọ́ ẹni àmọ́ àsìkò àmgbàdúrà ọlọ́ àgbọ̀wọ́ gbogbo ra òkè o. Agbára Ọlọ́run á ní ìbámu rè ẹ ṣeun.
Bóyá èdè òkun yìí mi